Ìdílé aláyọ̀ rèé, ohun tẹ́ bá wa dá sí òun náà rèé lónìí. Ẹ̀ ǹtí ẹ̀yin náà bá fẹ́ bá wa sọ sí lórí ètò, a máa retí ìpè yín, a máa retí ìpè yín, a sì máa retí àtẹ̀jíṣẹ́ yín. Ojú sẹ́yìn náà bá fi wò ó àbí ìhà sẹ́yìn náà bá kọ sí i lórí ètò, ẹ dákun, ẹ bá ń dá sí i. Studio number wa ó wà ní ṣíṣí báyìí, 07459353799. Òun náà ni ẹ lè fi pè wọlé, 07459353799, ó ní ẹ lè fi pè wọlé. Tàbí ẹ̀yin tẹ́ wà ní Europe tàbí Nàìjíríà, ẹ lè pè sórí WhatsApp wa, +447459353799. Àmùdá Yusuf Sulaiman, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ẹ Mọ̀dínà Sulaiman, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé, ẹ bá ń dá sí i lórí ètò. Ojú sẹ́yìn náà bá fi wò ó àbí ìhà sẹ́yìn náà bá kọ sí i lórí ètò, ẹ bá ń dá sí i lórí ètò yìí. Abala ìdílé aláyọ̀ níbẹ̀ náà ni a wà yìí. Abala ìdílé aláyọ̀ níbẹ̀ la wà yìí. Ẹ bá ń dá sí i lórí ètò, ojú tẹ̀yìn náà bá fi wò ó tàbí ìhà tẹ́ bá kọ sí, àti pé kí ni nǹkan tó wá fà á tó fi wá rí bẹ́ẹ̀ ní ayé òde òní? Kí ló rí bẹ́ẹ̀? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ bá ń dá sí i lórí ètò. Hello, ìyá mi, ẹ mà káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ mà.
Ẹ káalẹ́, ìyá Ìbàdàn.
Ìyá, ẹ ṣeun ìyá mi o, Ọlọ́run náà ní bá wa tó. Ẹ ṣeun ṣeun.
Ẹ ètò tẹ́tún pé wáyé náà ti fẹ́ dá sí.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ṣe rí ohun tí ò dáa ò dáa náà la máa sọ o. Ṣe rí láyé àtijọ́ yẹn náà, àkànmọ́ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n máa fi ń ṣe òkú ọ̀run àbí báwo lọ́ ṣe máa ń sọ.
Pé wọ́n fi ń
Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, wọ́n wò ó pé tá làwọn máa sọrú eléyìí fún pé àwọn ọmọ wọ̀nyí ń ṣerú nǹkan báyìí. Torí mi bí nípa pé àárírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ṣé rí sísítẹ̀mù yẹn, ó ti lè wà, but wọ́n bá yí pé ojú ò là dáadáa. Ihun tí ò dáa ò dáa. Ṣe ti rí bó ṣe wà nílùú yìí ló ti yẹ pé kó wà láti day one, wípé kóbìnrin wà lọ́tọ̀, kọkùnrin wà lọ́tọ̀. Ẹ̀mí èṣù yìí ò nílé. Mo fẹ́ jẹ́ kẹ́ tún wo nǹkan kan ní pé ní Nàìjíríà, àwọn ọmọbìnrin ò kí ń tètè rí èélà wọn, but nílùú yìí wọ́n tètè ń rí. Tó bá máa fi rí wọn, tó bá máa fi di ọmọ ọdún 12, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní
Tó bá dẹ̀ di mẹ́rin, bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe nǹkan oṣù. Tó bá dẹ̀ yìí tí pé bíi 16 ní Nàìjíríà, bóyá lọ́yìn tí ì rí. Ṣé nǹkan tí mo wí yé yín?
Àgbọ́yé, àgbọ́yé ìyá mi.
Body emotion yẹn ó wà ń bẹ̀. Táwọn ọmọ yẹn bá ń wẹ̀, tó bá jọ ń sùn sínú yàrá kan náà, tírú kinní yẹn ń ṣẹlẹ̀, àwọn òbí yẹn ò ní mọ̀ àwọn nǹkan wọ̀nyẹn. Mo bìlífù yìí pé ọ̀ọ̀kan mọ̀, àwọn òbí yẹn lè máa mọ̀, ṣùgbọ́n mo bìlífù yìí pé bí ò bá ṣẹlẹ̀ rí, kò ní ṣẹlẹ̀ ńsìnyí náà. Ihun tí ò dáa ò dáa náà la máa sọ nípa ó yẹ pé nísìnyí o, kéèyàn máa separate ni.
Pé kò pé kò dáa kí ọkọ ọkùnrin àti
Bó ṣe dáa nìyẹn. Because èmi wá bí ìgbà tẹ́mi wà ní ìgbà tí mo wà ní kékeré, mo fẹ́ kí èèyàn rí mi, máa máa di ara báyìí ni, máa máa róró máa yà, máa róró máa yà. Tí bá máa wẹ̀ báyìí, mo ò kọ̀ láti bẹ̀rẹ̀ lọ́lẹ̀ pé kọ́ máa rí nǹkan kan kí n bomi sẹ́yìn mi, wípé kéèyàn má bàa máa rí yàn. Kọ́ wá sọ pé kéèyàn para, máa wọ aṣọ mi tó máa pa bí tí n bá máa pa níta, tí aṣọ lẹ́yìn tí n bá wọṣọ tán. So mi ò fẹ́ kéèyàn rí mi.
Àmọ́ nígbà
Nígbà àwọn jọ ń sùn yẹn, obìnrin ń sùn, ọkùnrin ń sùn yẹn, nígbà táwa wà ní kékeré, àwọn obìnrin máa sùn sí ibì kan ni, gbogbo obìnrin máa sùn, a máa tẹ́ni wa báyìí ni, obìnrin máa sùn, ọkùnrin máa sùn. Ó lè jẹ́ àwọn ọkùnrin ló máa sùn sókè, táwọn obìnrin máa sùn síbi ẹsẹ̀ wọn nísàlẹ̀. Ẹníyàn ọ̀nà méjì ni, bọ̀tí pálọ̀ ńbẹ̀ náà ni gbogbo wa máa sùn sí.
Ṣùgbọ́n nísìnyí, gẹ́gẹ́ bí nǹkan tẹ òun náà ni ó ń ṣẹlẹ̀ táwọn èèyàn kì í lè sọ.
Àmọ́ láyé òde òní.
So kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa, kó dá kéèyàn máa kó wọn papọ̀, kó dá àti pé kéèyàn máa ti ẹ̀wẹ̀ fún wọn náà sì kò dá pé kéèyàn máa jẹ́ kí wọ́n jọ máa wẹ̀ papọ̀, àbí kéèyàn wẹ̀ tán wọ́n máa ríra wọn. Kò dá. Kí ló yàtọ̀ sínú pé wọ́n ti ń wò tọ́ bá ti ń wora wọn? Kí ló yàtọ̀ sínú pé èèyàn wá wò lórí tẹlifíṣàn, èèyàn wo blue film lórí TV? So the same thing ló máa dàbí. So wọ́n ti ń kọ́ṣẹ́ nìyẹn.
Tó, ẹ ṣeun ṣeun.
Ní pé tọkùnrin bá wẹ̀ tán, tóbìnrin bá wẹ̀ tán, kó wọṣọ, kó cover rẹ̀, kó lọ́nu yàrá ẹ̀. Tó yẹ ọkùnrin náà bá wẹ̀ tán, kó wọṣọ, kó cover rẹ̀ náà, kó ní kálukú lọ múra nu yàrá ẹ̀. Káwọn òbí náà ká múra tán, tá bá nídìí nǹkan pẹ̀lú tọkọ wa ọ̀bá lè bá wa ṣe, kọ́mọ wa obìnrin bá wa ṣe.
Àmọ́ fún àǹfààní àwọn ìyá tó jẹ́ wípé room and parlour ni wọ́n wá rent, ẹ mọ̀ páwọn míì ò lágbára tó pé yàrá kan báyìí náà ni wọ́n rent, tí wọ́n sì láwọn ọmọ tó ti bàlágà lọ́kùnrin àti lóbìnrin. Tẹ́bẹ̀ mi ọmọ wò pé ẹ̀gbọ́n mi kúkú ní jọrí ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi, ẹ bá ń parẹ́ wò, ẹ jẹ́ sáré múra.
Ẹ̀ ọ́ máa kọ́ fún wọn ni. Òun lọ̀rọ̀ tẹ́tí kọ́kọ́ sọ síwájú ní pé tó bá ti fi ètò sí gbogbo nǹkan gbà tó mọ̀ ipa wọn ò sí nàgbára yàrá room and parlour àbí ọ̀nà agbára Second nìyẹn, wọ́n á control àti bímọ ara wọn.
Flat.
Ṣé báwọn ọmọ yẹn ṣe wà bẹ́ẹ̀ náà lọ́ máa máa bára wọn sùn nínú yàrá kan náà? Àbí táwọn ọmọ bá jáde, wọ́n á ní kọ́ lọ ṣeré, wọ́n á bára wọn sùn. Ihun tí ò dáa ò dáa. Tó bá ń ṣe bẹ́ẹ̀ tó táwọn ọmọ ti sùn, fídíò kan báyìí mo kàn ti delete ẹ̀ ni. Èèyàn kan ló send ẹ̀, ọkọ̀ fi ṣe àwàdà ni o. Àti bàbá táwọn ọmọ sùn sílẹ̀ ńlẹ̀, tí ìyá àti bàbá sọ pé ó yá, àwọn ọmọ yẹn ti sùn, àwọn ọmọ yẹn ti sùn, ó yá já ṣe tó máa ṣe. Lọ́mọ kan ṣe sọ pé, "Mummy, I want to drink water." Ni màmá ẹ̀ sọ pé ṣe wọ́n sìn pé wọ́n ṣe rí pé wọ́n ì tí ì sùn. Tí n bá rí fídíò yẹn, màá send ẹ̀ sí. Yóò kàn fi heart ní pé nǹkan téèyàn bá náà máa ṣe, tẹ bá believe báwọn ọmọ yẹn ti sùn, wọ́n ó lè má ìsùn wọra nínú yàrá ní téèyàn máa wà nínú yàrá pẹ̀lú wọn.
Ó yé mi.
Èyí téèyàn tiẹ̀ ṣì wà ní, téèyàn ṣì wà ní yàrá tiẹ̀, táwọn ọmọ gan wà ní yàrá tiwọn gan, tí action bá bẹ̀rẹ̀, wọ́n á máa gbóhùn olúwẹ̀.
Pé tí action bá bẹ̀rẹ̀ tán.
Wọ́n á gbóhùn olúwẹ̀ torí èèyàn ní mú mọ́ra.
Ìyá mi ò
Ṣèkọ́ máa wà sọ pé àwọn ọmọ wa wà nínú ilé.
Ọ̀rọ̀
Sọkọ́lọ̀ wọn bá kó ṣàánú wa, kó dá kéèyàn jẹ́ kó yẹ kó separate àwọn ọmọ wọ̀nyẹn, má jọ sùn papọ̀ mọ́, kó ní kálukú wà nínú yàrá ẹ̀, ọkùnrin wà lọ́tọ̀, kóbìnrin wà lọ́tọ̀, káwọn kọ́ dẹ̀ máa bójú tó wọn.
Ẹ ṣeun ṣeun, ìyá mi.
So kéèyàn dẹ̀ bá wọn ṣọ̀rẹ́ wípé tí nǹkan kan bá ń lọ, kọ́ lè bá a sọ fún yàn, torí náà bá sọ fún yàn, Ọlọ́run má jẹ́ àrí láburú. Ṣé tẹ̀gbọ́n-tàbúrò máa fúnra wọn lóyún ni? Ah, Ọlọ́run kó ṣàánú wa. Gbà tí bàbá kan tiẹ̀ ti ń fọmọ ẹ̀ lóyún, Ọlọ́run kó ṣàánú.
Àmín, àmín, ẹ ṣeun, ìyá mi.
Ẹgbẹ́ rẹ ẹni tó jẹ́ pé bàbá ẹ̀ gangan ni, ó dẹ̀ fún lóyún. Bàbá ẹ̀ bá sùn, kò lè sọ. So kí bó wá nílé ayé ń lọ.
Ọlọ́run kó gbà wá.
So bí irú ẹ̀ náà dẹ̀ ṣe ti máa máa ṣẹlẹ̀ náà nìyẹn, tí bàbá ti máa máa wo ọmọ ẹ̀bọ̀, tí irú bàbá yẹn ń sìn, èbí nǹkan tó wà lára ìyàwó ẹ̀ náà ló wà lára ọmọ ẹ̀, ọmọ tó pọ̀ jáde fúnra ara ẹ̀.
Ọlọ́run.
Sòkòlò wọn ọba kó ṣàánú wa ni o. Èṣù onílé o, ètò ìjọba sí wọn lọ́kàn o. Ihun tí ò dáa ò dáa ni o.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe nǹkan tó dáa rárá. Bẹ́ẹ̀ pé àwọn ọmọ gan ti ń pọ̀ jù, tó ti ń gbára wọn, tó ti ń fẹ̀yìn, téèyàn sọ fún wọn, "Stop that play, it's too much, ó ti pọ̀ jù."
Pé kéèyàn lè mọ̀ pé wọ́n ṣàkíyèsí.
Bẹ́ẹ̀ ni, èèyàn á dẹ̀ máa, èyí tó bá bóbìnrin, tó bá jóbìnrin, èèyàn á pè é. Tó bá jọ́kùnrin náà, èèyàn á sọ fún bàbá ẹ̀ kó pè á, máa bá ẹ̀gbọ́n ẹ̀ ṣeré bẹ́ẹ̀, àbí bá máa bá àbúrò ẹ̀ ṣeré bẹ́ẹ̀. Tó bá lọ fọwọ́ gbá ẹ lọ́yàn, kò dáa o, ó lè máa dùn ẹ́ o. So kéèyàn má kàn fi kinní yẹn sí wọn lọ́kàn pé tó bá ń fọwọ́ gbá ẹ lọ́yàn, ara ẹ̀ lè máa mú fèèyàn wà kankan tó máa sọ fún wọn pé kò dáa, ó ti máa ṣú ọ̀ kò yẹ pé kẹ́ máa jọ fọwọ́ gbára yín.
Téèyàn lè pè èèwọ̀ fún wọn.
Tó ti yé. Èèyàn á sọ fún wọn wípé kò dáa o.
Ẹ ṣeun ṣeun, ìyá mi.
Torí tó bá ti di pé wọ́n ti jọ ń ṣe bẹ́ẹ̀ yẹn, pé wọ́n ti ń jọ ń fọwọ́ gbára wọn, wọ́n ti jọ ń wo tẹlifíṣàn, tó ti ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn, body emotion la pé kinní yìí.
Kọ́lọ́n kó
Body ẹ̀kọ́ wọ́n.
Kóyún tí ò da ò da, kọ́ má máa jọ́ jókòó papọ̀, kọ́ má máa jẹ́ kó jọ wà bì kan náà papọ̀, kọ́ máa separate wọn. Kì í ṣe pọ̀ ní bára wọn ṣeré, wọ́n á bára wọn ṣeré.
Ẹ ṣeun ṣeun ìyá mi.
Ọ̀tẹ̀rẹ̀ yẹn gbọ́dọ̀ ní level, ó ní kíláàsì. Primary eré ni kọ́ máa bára wọn ṣe, kọ́ máa ṣe dé secondary àbí college.
Ẹ ṣé, mo dúpẹ́.
Eré yẹn kó mọ níwọ̀nba.
Ẹ ṣeun ìyá mi. Àwọn náà wọ́n ń gbọ́ báyìí, gbogbo àbíamọ náà wọ́n sì ń gbọ́. Ẹ ṣeun o, làákàyè ò ní dọ́bà.
Ọlọ́run á tún wa gbọ́ wọn, Ọlọ́run ló ń bá wa wò wọ́n, àwa kọ́ là ń wò wọ́n, ṣùgbọ́n wa nídìí àti bójútó wọn, àti bójútó wọn bá dẹ̀ nídìí láti máa béèrè báwo ni èmi ṣe rí, tó wà òkè ṣàlàáfíà ní, ṣé kò sí nǹkan kan, sódà tó bá wà lẹ́nu wọn, wọ́n á pọ̀ síta fún wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi.
Ọlọ́run ọba kó kọ́ wa mọ̀ sí. Yes ma, ẹ kú ètò mà, báyìí mà.
Àmì Èdùmàrè, mo dúpẹ́ o. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ ìyá mi. Tó ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa lórí ètò. Bẹ́ẹ̀ náà bá fẹ́ bá wa dá sí lórí ètò yìí, 07459353799 náà lè fi pè wọlé. Ẹ̀yin tó bá fẹ́ pè láti Nàìjíríà, Europe, ẹ fi +44 síwájú ẹ̀. Ọmọkùnrin àti ọmọbìnrin, ìjọ yẹ wọ́n mọ múra lójú ara wọn bá bá ti bàlágà, tàbí kó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń máa tú ọ̀tẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gúnyàn, ṣé ó yẹ kí wọ́n mọ̀ múra lójú ara wọn dé pé àbọ̀dá mi ẹ wá bá ń pèyìn, àǹtí mi ẹ bá ń kí ẹ̀yìn mi? Ṣó yẹ ọmọ rí bẹ́ẹ̀? Ayé ìgbà kan ẹ rí wípé bí 30 ọdún, 20 ọdún sẹ́yìn, gbogbo ẹ̀ báyìí kò fi bẹ́ẹ̀ gbilẹ̀. Àmọ́ láyé òde òní, àwọn ọmọ ìyá méjì wọ́n bára wọn ṣàṣepọ̀ níbi wípé wọ́n jọ ń wà nílé, wọ́n jọ ń wòwòwò ara wọn, wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀. Ẹ dákun ẹ̀yin èèyàn mi, kí ni tó fà á tó fi jẹ́ orí bẹ́ẹ̀? Àti wípé ǹjọ́ yẹ kí wọ́n káyè ká fààyè lẹ̀ láti jẹ́ pé bí wọ́n máa múra lójú ara wọn, kán máa bára wọn para, ọkùnrin àti obìnrin, ọmọ ìyá náà kúkú niyín, ẹ̀gbọ́n àtàbúrò niyín, kíní kankan. Ẹ dákun ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ó yẹ orí bẹ́ẹ̀? Ẹ kí lẹ̀yin rí sí? Ẹ bá ń dá sí ní orí ètò, ẹ bá ń dá sí lórí ètò. Ká tó bọ́ sí abala tó kẹ́yìn lórí ètò yìí ti ṣe abala àṣà wa, níbi tí ń ti gba àlejò mi lálejò lórí ètò. Mo rí yín o, Olúwatósìn Alọ́ba Làṣìṣì, ẹ ṣé. Mọ́rẹ́nikẹ́ Adébísí, ẹ ṣeun. Ìyá mi Abímbọ́lá JP Àkàndé, mo kí yín o. Ẹ bàdà Deborah Yétúndé, ẹ ṣeun, mo rí yín. Àyìnkẹ́ Khadijat, ẹ ṣeun ìyá mi, mo rí yín o. Tèmísọ́pẹ́ Fadékẹ́ Adékúnlé, ẹ ṣé. Mọ́rẹ́nikẹ́ Adébísí wọ́n ní making love in the same room with children is not encourageable at all. Ẹ ṣeun ṣeun Mọ́rẹ́nikẹ́ Adébísí, ẹ ṣeun ìyá mi, làákà yín ò ní bàjẹ́. Anthony Adédèjì JP, ẹ ṣeun bàbá mi. James Ajíjọlá Ànábì, ẹ ṣé. Kí làmọ̀ràn tí kí lẹ́yìn náà rí sí ẹ? Ṣé kí ọmọ ìyá méjì kan máa múra lójú ara wọn, kan máa bára wọn para, ẹ kan máa rí òwò ara wọn? Ẹ dákun ẹ̀yin èèyàn mi, kí lẹ́yìn rí sí i? Kí lẹ́yìn rí sí i? Ṣé ẹ lérò pé ó bójú mu? Ṣé ẹ lérò pé ó bójú mu? Bó bá tiẹ̀ wá jẹ́ páwọn òbí wọn, bóyá yàrá kan tàbí room and parlour ni wọ́n ń gbé, ọgbọ́n wo lẹ́yìn lérò pé wọ́n ó dá sí i sírú gbogbo nǹkan báyìí tí ò fi ní wáyé? Ìyá mi Stella Azan Ejirele JP, ìyá mi, ẹ ṣeun o, wọn ni ẹ kú ètò. Ìyá mi Ìfẹ́ Òòdáyé nu, bẹ́ẹ̀ bá ti ń gbọ́ Ìfẹ́ Òòdáyé, ìyá mi nu tó. Ọlọ́run ọba yóò bá ń kẹ́yìn o. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́. Lórí ètò níbẹ̀ náà la wà yìí. Ẹ̀yin náà ẹ bá wa dá sí i. Ọmọ ìyá méjì ṣe yẹ wọn mọ̀ múra lójú ara wọn nígbà tí àwa wà kéékèèké? Àwọn orúkọ báyìí tó jẹ́ pé wọ́n tiẹ̀ ní wo bẹ̀ ẹ́ pàbúrò yín kó wá bá yín kí ẹ̀yìn. Àmọ́ ní ìsìn, àwọn ọmọ òde òní, bí nǹkan bẹ́ẹ̀ bá ti ń pọ̀jù lápọ̀jù, ṣe lẹ́ẹ̀rí pé wọ́n mọ̀ kíra wọn mọ́lẹ̀ tí wọ́n mọ̀ bára wọn ṣàṣepọ̀. Ẹ dákun ẹ̀yin èèyàn mi, kí la sọ wípé ó fà á tó fi yàtọ̀ sí tìgbà àtẹ̀yìnwá nígbà ayé àwọn tó ti ẹ̀dá àwọn aṣíwájú wa tí wọ́n wà ńgbà náà? Ṣé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ ńgbà náà, àbí wọ́n ń fewé bò ni, àbọ̀ pọ̀ ju tìsín lọ, àbí ká sọ wípé ayé òde òní ìlójú orí bẹ́ẹ̀? Kí ni àmọ̀ràn tìyín náà? Ayaba Fọláṣadé Àdùnní Òkèchukwu, ẹ mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Láàrin ìṣẹ́jú kan méjì, àlejò mi wọ́n wọlé sí orí ètò. Àlejò mi wọ́n wọlé sórí ètò. Bàbá ìsì wọlé sórí ètò ní abala àṣà wa, àgbà wọn lálejò Ta lẹ́ni ọ̀hún? Nígbà tí wọ́n bá wọlé, wọn ò ní ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́, wọn ò ní ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Àmọ́ àlejò mi pàtàkì sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Àwọn náà wọ́n gbó ṣáṣá lẹ́nu báyìí. Ọlọ́run fún wọn lọ́gbọ́n, ó fún wọn nímọ̀, ó sì fún wọn lóye láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àti orílẹ̀-èdè Amẹ́ríkà níbẹ̀ náà ni àlejò mi wà. Ayaba Fọláṣadé Àdùnní Òkèchukwu, ẹ ṣé, mo rí yín. Torí ọlá Tèmítọ́pẹ́ Ọmọyẹni, ẹ ṣé. John Taiwo Abidoye, ẹ ṣeun o, mo rí yín o. Ọ̀nà ẹ̀kú ètò olóòtú, watching you from Spain. Ẹ ṣeun o, ẹ̀yin tí wà ní Spain, ẹ ṣé. Àríyọ̀ James Adéríbigbé, ẹ ṣeun ṣeun bàbá mi. Ọmọ wa ń kọ́ ẹ, free kid boy, ẹ bá ń kí o, free kid, ẹ bá ń kí ẹ àlóyìn lóhùn nu. Elijah Kúmúyì bàbá mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Hello, Ìbílẹ̀ Rédíò, ẹ mà ká lẹ́yìn tí ń bẹ lójú òpó.
Ẹ kú lórí ìwọ̀nyí.
Ẹ mà lẹ́ ìyá mi, ẹ mà ká lẹ́ máa. Ẹ ṣeun ṣeun o, ẹ káàbọ̀ sọ.
Àlàáfíà làbà yín.
Àdúpẹ́ fọlọ́run ọba o. Ẹ ṣeun ìyá mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma'am.
Ẹ ṣeun o. Àti bọ́lẹ̀ tí ń pè wá yìí?
Láti ìlú Amẹ́ríkà ni.
Ah ah, ìyá mi, àlejò wa rèé o. Àlejò wa rèé, òun ò tètè wojú òpó o. Àlejò mi, àwọn náà ni wọ́n ti ń bẹ ní orí ètò yìí. Àlejò mi, wọ́n ti ń bẹ lórí ètò. Tá làlejò mi lórí ètò yìí? Wọ́n lẹ́nu oníkàn báyìí náà láti gbọ́ pọ̀n. Amẹ́ríkà òun náà ni àlejò mi ni wọ́n ti ń pè yìí. Àwọn náà ni wọ́n bá wa tukọ̀ ètò yìí, tí wọ́n bá wa lájọ tukọ̀ ètò yìí tí ètò yìí tí ó fi parí. Bẹ́yìn náà bá sì ní àmọ̀ràn tẹ́ sì fẹ́ fún wa lábala ìdílé aláyọ̀, ẹ sì mọ́ bá wa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, àmọ́ ká síta. Àmọ́ àlejò mi, wọ́n ti wọlé sí orí ètò. Ẹ mọ̀ ká lẹ́ ìyá mi, ẹ mọ̀ kú dédé àsìkò yìí.
Tó.
Gbogbo ilé ń kọ́ o.
Ìbá ìbàbùbà àlàáfíà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ lórí ètò tí wọ́n ń gbóhùn yín, ẹ bá ń kí wọn pé wọ́n mọ̀ kú lé o.
Ọ̀dà ìbá lọ́wọ́ ọba, ìbá gbọ́ ẹ̀yìn èèyàn pátápátá káàkiri orígun mẹ́rin àgbáńláyé. Mo ní láti ẹnu inú òní di ọ.
Àmín.
Àgbẹ̀kọ́ òǹgbẹ.
Tó.
Gbogbo tí a bá ń bèèrè lọ́wọ́ Ọlọ́run ọba káyàbí ló kú ṣe fún wa.
Àmín Ọlọ́run ọba. Tó.
Akẹ́kọ̀ọ́ ọmọ bàbá ọlọ́pàá. Ìyálóde amúlùdùn àti àmùtásọ́dọ̀ amúlùdùn káàkiri orígun mẹ́rin àgbáńláyé náà ni o.
Ẹ ṣeun ṣeun ìyá mi. Àwọn tilé náà, àwọn náà ti ń gbọ́ yín. Ìyá mi Àbọ̀sẹ̀dé, àwọn náà lẹ́ ń gbóhùn wọn yìí. Ẹ tí ìwà fàlàjẹ́ sí i, ẹ ìfàlàjẹ́ rẹ̀ sí gángan.
Ọ̀dà kí ni gbogbo èèyàn mọ̀ sí tẹ́síṣò káàkiri mẹ́rin àgbáńláyé? Ọ̀pọ̀ méjì o, àbúrò tí olólùfẹ́ yín, ọmọ yín náà ni.
Lẹ́rọ̀ náà lẹ ti ń gbọ́ yìí, Tẹ́sí Show, àwọn náà lẹ ń gbóhùn wọn kétékété live and direct láti ìlú Amẹ́ríkà báyìí. Lábala àṣà wa tó kẹ́yìn orí ètò yìí, òun náà láti gbà wọ́n lálejò, torí tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àtìṣe ilẹ̀ Yorùbá, ìyá wa Tẹ́sí Show yìí ọ̀kan gbòógì náà ní án. Wọ́n ṣe àṣà yìí títí títí wọ́n gboyè ńbẹ̀, wọ́n ṣàṣà yìí títí títí kódà ó gbé wọn káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá ayé. Àwọn náà kọ́ mo mọ̀ pé ọlọ́ọ̀lọ́ọ̀ náà ni. Ìyá mi, mo kí yín, ẹ kú iṣẹ́ náà. Lágbára Ọlọ́run ọba yóò mọ̀ fún yín ṣe.
Àmín.
Tó ìyá mi, wọ́n ní ká ti di pẹlẹbẹ ká fi mọ́ ọ̀lẹ̀ jẹ. Mo mọ̀ pé ó ní nǹkan tó gbé yín wá sórí ètò lónìí, àmọ́ ká kọ́kọ́ mú, ká kọ́kọ́ mọ̀ ṣá, ká mọ̀ ṣá ní ení èjì ẹ̀ta náà fún àǹfààní gbogbo àwọn tí wọ́n ń gbọ́ yín nínú ilé. Ọmọ ìlú wo ni yín? Ọmọ ìlú wo ni yín?
Olóòtú, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Ọmọ bíbí Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn ni èmi, ṣùgbọ́n Ìjẹ̀bú Jẹ̀gbá lèmi.
Ìjẹ̀bú-Jẹ̀gbá.
Bẹ́ẹ̀ ni.
Tó Ìjẹ̀bú-Jẹ̀gbá, tó apá kan Ìjẹ̀bú, apá kan
Ẹ̀gbá.
Ẹ̀gbá. Ogun State náà lẹ ti ń jà fún. Ogun State náà lẹ ń jà fún. Tó ọpẹ́ ní fọ́lọ́run ọba, ọpẹ́ ní fọ́lọ́run ọba. Tá a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ pèdèpèdè, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ó tó ọdún mélòó báyìí ìyá mi tí ẹ ti ń bá bọ̀ báyìí nídìí iṣẹ́ pèdèpèdè, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí?
Ó Olóòtú, lágbára Ọlọ́run ẹ̀ ayé mi kọ yín.
Àmì Ọlọ́run àtẹ̀yìn náà.
Tí n bá kà á lẹ́yìn èjì, ó ti lé ní ọdún 25.
À ń sọ̀rọ̀ 25 years kọ́
Over 25 years.
Ẹ ṣeun ìyá mi, ọpẹ́ ní fọ́lọ́run. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé Ọlọ́run ọba ó fi kẹ́ yín, ó fi gẹ̀ yín, ó sì fi rọ̀ yín lọ́rùn. Mo mọ̀ pé bí ìgbà téèyàn bá fẹ́ràn tí fi ń jẹ̀kọ́ ni, bẹ́ẹ̀ náà ló ti rí. Tá a bá sọ̀rọ̀ nípa àṣà àtìṣe ilẹ̀ Yorùbá, ìyá mi, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ fún wa, tẹ́ ẹ lè ṣàlàyé fún wa nípa àṣà àtìṣe ilẹ̀ Yorùbá sẹ́yìn náà mọ̀ tẹ́ ẹ sì ń gbé lárugẹ, pàápàá fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà tá à ń bẹ jákèjádò igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé?
Ẹ ṣé olóòtú. Ohun tó tiẹ̀ dùn mọ́ mi nínú lákọ̀ọ́kọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí gbọ́ ètò yìí, òun ni ẹni ìgbà tí àṣà àti ìṣe wa, inú mi á máa dùn tí n bá rí ẹni tó ń gbé àṣà àti ìṣe wa ga. Àwọn olóyìnbó máa ń sọ èdè kan tó jẹ́ pé ilé ìwé ni ẹgbẹ́ kọ́ sọ pé ilé ìwé wọ́n ní "Don't speak vernacular."
Bẹ́ẹ̀ ni, ọba ti speak rẹ̀ báyìí, ó sanwó ni.
Ṣùgbọ́n àwọn òyìnbó tó ní òyìnbó, wọ́n lọ ìlú wa Nàìjíríà. Òyìnbó á máa sọ Yorùbá. Kí wàá ní àwa tá a ní àṣà?
Ìyá mi Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, wọ́n ń kí yín, wọ́n ní ẹ̀ka ààbò àlejò wa.
Èmi náà kí wọn, àǹtí mi nu.
Rúfì Joy Maxwell, wọ́n ní ẹ̀kú ètò ń bẹ̀ ń wo. Ẹ ṣeun ṣeun, àdúpẹ́, gbogbo yín náà la rí.
Èmi náà kí gbogbo wọn.
Ẹ ṣeun ṣeun, mò ń gbọ́rọ̀ yín.
Ṣùgbọ́n àṣà tí ìṣe wa, tí a bá wò ó nílẹ̀ Yorùbá, olóòtú, tí a bá bímọ, tá a bá sọmọ ní Abọ́sẹ̀dé, ó nídìí tá a ṣe sọ lábọ́sẹ̀dé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nígbà àárò ká tó sọmọ lórúkọ. Àṣà wa dára púpọ̀. Ẹ wo àwọn òbí wa, bí wọ́n bá mójú sí wa àti mọ nǹkan tó ń sọ.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe láyé èsìn. Bí a bá bọ́mọ mi sọ̀rọ̀, lè sọ pé "Mummy, don't be silly." Ìyẹn nílùú èbó ní o, kò ṣe nílùú wa o. Ṣùgbọ́n àṣà wa, ìṣe wa, kò síbi tí ọmọ Yorùbá lè gbé. Ìmúra wa kan pàápàá ó ń sọ nípa àṣà wa. Ọmọ wàá sọ tòde òní tó jẹ́ pé a kò wọ̀n nǹkan tá a rí. Irun orí wa tá a bá dì tó báyìí, olóòtú, ó sọ nípa àṣà wa. Kì í ṣe gbogbo eléyìí táwọn ọlọ́mọrí ní ìtútọ́ pé ẹlòmíì gan yóò dàbí járinjárin.
Ẹlòmíì ó dàbí iwin, yóò dàbí gbogbo ẹ̀mẹ́wẹ́ ẹlòmíì báyìí pé dákun sáyè náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé wọ́n rí ìsọ̀rọ̀ sí wa nínú àṣà wa náà ni? Ìrìnsí wa nínú àṣà Yorùbá náà ni. Ẹ wò fún àpẹẹrẹ, tá a bá jí lóòrọ̀, obìnrin ó kúnlẹ̀ fún ìyá rẹ̀ pé ìyá mi, ẹ káàárọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ìyá náà sọ pé a ò jí bí tàbí a ò jíire bí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àti ní àdúpẹ́ o. Ọmọkùnrin yóò dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀. Olóòtú ń jẹ́ òun ti rí àwọn ọmọ tó wà nílùú òyìnbó tàbí àwọn ọmọ wa tó wà nílẹ̀ Yorùbá gan pàápàá tí wọ́n jí tó ń dọ̀bálẹ̀ fún bàbá àti tí wọ́n kúnlẹ̀ fún ìyá wọn?
Àì ni wọ́n mọ̀ wípé ẹni tí ń lẹ́ran.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí àṣà, tá a bá pè nǹkan ní àṣà, Yorùbá ló ní àṣà, Yorùbá ló ní ìṣe. Èmi ẹ máa sọ pé ọgbọ́n Yorùbá ò kéré, ìmọ̀ Yorùbá ò kéré rárá.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí nǹkan tí a lè fi àṣà wé. À Oòduà yóò pè yín.
Àmì Ọlọ́run ọba ìyá mi.
Nítorí pé àṣà tí ìṣe ilẹ̀ Yorùbá kò ṣe fi wọ́wọ́ sí sẹ́yìn. Òun nínú mi ṣe ń dùn pé ìbílẹ̀ rédíò lọ pé eléyìí.
Bẹ́ẹ̀ni.
Mo ń rọ tọmọdé tàgbà nítorí pé ọgbọ́n bẹ́ńbẹ́, ìmọ̀ ń bẹ́ńbẹ́.
Àṣà ọ̀gbọ́n pàápàá ọ̀bẹ̀ǹbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa máa gbọ́. Àṣà àti ìṣe wa ó ṣe pàtàkì, òun ló jẹ́ kó mọ ibi tí a ti wá. Ẹlòmíì gbọ́ ò lè sọ pé ọmọ ìlú Nàìjíríà lòun. Nígbà bá rí ṣe sí ẹ̀, ẹ bá rí ìmúra ẹ̀. Olóòtú, Ọlọ́run yóò túbọ̀ máa kọ́ òwò wa.
Àmín, àmín Ọlọ́run ọba, àmín Ọlọ́run ọba. Ẹ ṣeun ṣeun ìyá mi Tẹ́sí Show, ẹ ṣé àdúpẹ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó náà ni wọ́n ti ń pè wá tẹ̀ tí ń gbóhùn wọn yìí. Ẹ ṣeun ṣeun àdúpẹ́. Ẹ Ayaba Fọláṣadé Àdùnní, ẹ ṣeun, mo rí yín, mò ń rọwọ́ yín. Ájì Àyìnlá Balógun, gbogbo yín pátá náà ni mo kí káàbọ̀ sórí ètò. Àlejò wa náà ni wọ́n ń bẹ lórí ètò lábala àṣà wa. Tẹ́sí Show, àwọn náà ni àlejò wa tá à ń gbóhùn wọn, tá à ń gbóhùn lẹ́nu wọn láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Tẹ́sí ń gbọ́ báyìí, tẹ́ ń gbọ́ ketekete níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn oyè tẹ́ ti jẹ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ̀yin yèyé amúlùúdùn ni, ẹ̀yin náà lẹ́sà mọ́ àwọn oyè ọ̀hún. Lára àwọn iṣẹ́ àṣà kankan tẹ́ ń ṣe yìí, àwọn ètò tẹ́ ń ṣe, mo mọ̀ pé òun náà ló fa àwọn oyè yìí náà ló fà wá. Fún àǹfààní àwọn tó wá ń ṣerú iṣẹ́ wa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, torí wípé bẹ́yìn náà ò bá ṣe, bẹ́yìn náà ò bá ṣiṣẹ́ takuntakun débi tẹ́ ẹ dé yìí, ó ṣeé ṣe kí wọ́n má fi àwọn kan àwọn oyè yìí kí wọ́n má fi lọ̀ yín, torí bẹ́yìn ò bá ṣiṣẹ́ takuntakun, wọn lè fi ń tọ́ da, wọn lè fi wá rí. Àmọ́ kí làwọn nǹkan tẹ́ ẹ lè mẹ́nu bà ráńpẹ́ nípa àwọn oyè tẹ́ ẹ jẹ yìí, nípa àwọn iṣẹ́ tẹ́ ẹ ṣe débẹ̀, káwọn èèyàn wa kí wọ́n lè gbọ́?
Ọ̀dà olóòtú, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ṣé.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé nǹkan tí gbogbo wa bá ń ṣe, ẹ jẹ́ kí a máa ṣe tọkàntọkàn, ká dẹ̀ máa fi gbogbo ara ṣe. Ká má sọ pé torí pé àárín nǹkan kan bẹ̀ tàbí àti ìdèbí ká fẹ́ dé, ká wá fi sílẹ̀ tàbí ká pẹ́ ìdà. Nítorí pé wọ́n ní orí ló mọ ọlọ́là lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo yẹ sọ nǹkan tó jù mí tiẹ̀ rí nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ wò òun ló ń lọ náà fún mi, ṣùgbọ́n màá sọ díẹ̀.
Ẹ ṣeun ìyá mi.
Mo rántí pé ìgbà tí mo wà nílùú wa Nàìjíríà, mo ti jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré. Bó tẹ̀ sí lè jẹ́ pé eré orí ìtàgé èyí tó máa ń ṣe káàkiri tá à ń pè ní stage play, òun ni mo máa ń bá wọn ṣe jù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó bá wo sinimá Ọ̀sán Gangan èyí tí Ọláìyá ṣe ní 2003, èmi Abọ́sẹ̀dé mo wà níbẹ̀. Bó tẹ̀ sí lè jẹ́ pé bàbá ọlọ́pàá lásìkò ìgbà náà yóò mọ nà mí bí kókó bí yíyẹ yìí.
Pé kí lẹ̀ ń wá ká.
Màámi, bí gbogbo ọlọ́pàá ti sùn, ìgbà yẹn a ti kúrò nítorí Ìbàdàn, ọ̀gá ọlọ́pàá ti bàbá mi. A ti kúrò Ìbàdàn, a wà ní Abẹ́òkúta. Bí wọ́n bá tì mí mọ́lé báyìí, màá ti rí pé gbogbo ilé ti sùn, ní sì mú kọ́kọ́rọ́ ìyọ̀ lọ sílẹ̀kùn. Bí má dẹ̀ ti lọ sí Ògùn State Hotel, ìbẹ̀là máa ń lò ká máa ti ṣe rìhásà, ká ti máa lọ sí gbogbo ẹ̀. Bàbá mi ó ti jí mi ìmọ̀kan tí bàbá mi máa ń jí, bóyá wọ́n máa ń wo gbogbo wa nulẹ̀ ní kó wò bóyá a ti sùn àbí àti ìsùn. Bí bá máa ti dé báyìí, bàbá mi ní ìbàlẹ̀ nù ọ̀nà. Ẹ wò ó.
Nínà ò ní tọ́ wíwọ́.
Ìyá mi, bàbá mi gan náà mi mo já fúngbà kan.
Báwo ọmọ ìkíni
Fún ara wọn náà lọ tún gbé mi lọ sí ilé ìwòsàn tí mo tún jí padà.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tó bá wọ ọmọ gbà míì, bàbá mi sì gbẹ̀kẹ̀, ó sì sọ pé nọ́ọ̀sì ṣá, wàá di nọ́ọ̀sì mi tipátipá ni. Mo sì lè ta. Ṣùgbọ́n nǹkan tó wù mí láti ṣe leléyìí. Ìgbò yá, mo dọ́gbọ́n tí mo lọ bá ọ̀gá mi pé kó wá bá mi bá bàbá mi. Bàbá mi ní rárá sẹ̀, àlọ́ ọmọ mi ò ṣiṣẹ́ alágbe. Màá tó kékékékékéké, ìgbò ìyá mi ló dà. Wọ́n ní bọ́mọ bá gbọ́gbọ́ kúkú, ìyá ẹ̀ náà gbọ́gbọ́ sísù.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run ṣàánú wa.
Bá mi, mo ṣàtọ̀ gbọ́gbọ́gbọ́ débi pé mo yí gbogbo ẹ̀ mọ́. Débi pé bàbá mi ò mọ̀, mo ṣèlérí pé ìyí ṣe mọ́, ṣùgbọ́n mò ń ṣe ìsìjẹ́kọ́ mọ̀.
Ìgbà mo wá dé ìlú òyìnbó, làyè wá gbà mí pátápátá. Mo wá ní ẹ̀hẹ́n, ó dẹ̀ ti lè jẹ́ pé nílùú Nàìjíríà gbogbo bí mo ṣe ń ṣe náà, àsìkò tó bá yẹ kí bàbá mi wọlé, kí ìtì wọlé padà tó fún ọ̀wá mọ̀ pé mò ń ṣe rárá.
Pé wọn ò fún yín láǹfààní. Hmm. Hmm. Hmm.
Mo sì sùn nǹkan tó fẹ́ kí n ṣe.
Hmm. Hmm.
Ṣùgbọ́n nígbà mo wá padà dé ìlú òyìnbó, mo wá kúkú fi ṣiṣẹ́ ṣe gan-an ni. Bọ́dẹ̀ ti lè jẹ́ pé ẹ̀yìn wọ́n bá mi jà, ṣùgbọ́n ṣe mọ̀ kò sí bí ọmọ ṣe lè bínú sí bàbá ètò.
Hmm. Bẹ́ẹ̀ ni.
Nígbà wá rí i pé àwọn wa ń fẹ́ mi, bàbá mi wá ní
Pé ẹ bá wọn kópa dáadáa nínú àwọn eré orí ìtàgé.
ṣé kò tó sì ṣe bẹ́ẹ̀ ni, ṣé kò tó sì ṣe kínní?
Hmm.
Ó wá fún mi ní àdúrà.
Hmm.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èèyàn kan ló kàn rí nǹkan tí mo ṣe, ló bá ní ṣé pé ọmọ ìwà ń bíbà yìí,
Hmm.
nǹkan tó ń ṣe yìí báwo ló ṣe jẹ́, ta ló kọ́ ẹ?
Hmm.
Mo wá ní ọ̀rọ̀ pọ̀ ní ìkọ́bọ̀. Wọ́n ní kí n sọ díẹ̀ tí bá ṣàlàyé. Ṣé ìjọ tí mi ò rí olùgbọ̀wọ́, àbí jẹ́ tí mo rí nǹkan tó ní gbọdọ̀gbọdọ̀ àti kí n fẹ̀yìn lélẹ̀ kó n bá mi láṣepọ̀,
Hmm. Kábíyèsí, kábíyèsí Ọlọ́run. Hmm.
ohun tó lè san owó onígbọ̀wọ́ ta pè ní sponsorship,
Hmm.
àbí tí mò ń ṣètò.
Ìyẹn níbi eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni, àti tí rédíò náà ó ní gbogbo ẹ̀ náà fara fẹ́ra wọn ni.
Hmm.
Wọ́n ní mo ní ṣe orí ìtàgé ni mo ṣe ti rédíò gbà yẹn.
Hmm. Hmm.
Mo rántí ọ̀gá mi Kọ́lá Ọláwuyì, ó ti di ẹni ilẹ̀ lónìí.
Hmm. Bẹ́ẹ̀ni.
Nítorí pé gbogbo ìgbà yẹn mo ti ṣe ń ṣe kó tó mọ́sàn sọ pé bọ́sẹ̀ ẹni bá máa jẹ inú àpáta ìwọ ẹnu àáké.
Hmm.
Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sọ di ohun tí ayé wa mọ̀ lónìí.
Hmm. Alhamdulillah.
2013,
Hmm.
ọjọ́ tó gbomi lójú mi jù nìyẹn, nígbà tí èèyàn kan tó jẹ́ pé yẹ kí n sanwó fún ẹni tí mò ń ṣètò lọ́dẹ̀ tí ò wá sí owó kankan.
Hmm.
Torí mo ti sanwó dáadáa ń gbà kan o. Olóòtú.
Àgbọ́yé, mo wà pẹ̀lú yín ìyá mi.
Mo tún sọ pé iṣẹ́ tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi gbogbo ọ̀nà alẹ́ Ọlọ́run lọ́wọ́.
Hmm. Hmm.
Nítorí pé wọ́n ní àdùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí ni.
Hmm. Bí n tọ́lọ́. Bẹ́ẹ̀ ni. Hmm.
Ohun tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, yóò mọ dùn, yóò mọ dùn, yóò mọ dùn ni.
Bẹ́ẹ̀ ni.
Bó tilẹ̀ wù ú ká ní ìkojú tó lójú ẹ̀ nínú nǹkan tá à ń ṣe,
Hmm.
ayọ̀ ló máa já sí níbẹ̀ yìí.
Àmín.
Ohun tí mò ń sọ yìí, ó ti gbomi omi lójú mi láì mọye ìgbà.
Hmm.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hmm.
Ọdún tí ó lọ náà ni wọ́n fún mi ní Yèyé Agbáṣàga.
Hmm.
Ọba Èkó ni wọ́n fi mí jẹ oyè yìí.
Hmm.
Ẹnìkan náà ló sọ pé ẹ wá wo ọmọbìnrin yìí, àṣà tó ń gbéga yìí, ẹ jẹ́ ká fi èyí gbé alẹ́ ọ̀ọ́dẹ tó fún pé yè ni mo fẹ́ jẹ, wọ́n ní àwọ́ọ̀dù.
Hmm. Iná fẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bá tó fún mi nìyẹn, àwọn Oòduà nínú Texas, àwọn iná tó fún mi ní Oòduà Best Presenter of the Year.
Hmm.
Kó tó di pé mo jẹ Yèyé Agbáṣàga ní ọdún tó kọjá.
Hmm. Tó.
Lẹ́yìn èyí, mo máa ń ṣe ètò ní Amúlùdún FM 99.1 tó wà ní Mọ́níyà nìbàdàn.
Nìbàdàn. Hmm.
Bẹ́ẹ̀ nítorí pé Ìbàdàn ni mo gbé dàgbà, ó tó di pé a lọ sí Abẹ́òkúta.
Àwa Ìbàdàn dá Ìbàdàn kó yàn mọ́ra.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Hmm. Ẹ ṣeun ṣeun. Bàbá mi ọba Saheed Ọlámilékan, wọ́n ní ìyá Ìbàdàn ẹ̀kú gbádùn o tó bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá ń kí bá a ní kábíyèsí orí adé o.
Tẹ́sí ṣó. Tẹ́sí ṣó ni wọ́n ń bẹ lórí ètò yìí.
Mo yí kóòtù, mo yí kóòtù o.
Wọ́n ń kí yín o kábíyèsí.
Ẹ ṣé wá rí ọba Saheed, ẹ máa bá ń kí wọn kí n máa gbọ́ báyìí.
Àwọn gan gbọ́ báyìí kábíyèsí.
Nítorí pé àwọn nígi lẹ́yìn ọgbà Bọ́sẹ̀dé.
Hmm.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀jà tó fi ń pọ̀ mí, ọ̀jà náà ò ní tú, kò ní já.
Àwọn náà ń kí yín, wọ́n ti ń ṣe my beautiful Tessy Show, wọ́n ń kí yín.
Ọba aláwòrán àbí yóò túbọ̀ jẹ́ kán gbó kán tó fún wọn.
Àmì Ọlọ́run ọba, àmì àmì Ọlọ́run. Ẹ ṣeun ṣeun ìyá mi.
Bí mo ṣe ń sọ lọ, olóòtú, ṣé wọ́n rí àwọn ètò tí mo tún ṣe tí mo bá wọn ṣe lámùlùdùn àti ní Amẹ́ríkà bí mo ti ń ṣe é. Ìdí nìkan tí wọ́n ti fi mí jẹ oyè ìyálòdì amúlùdùn pẹ̀lú àmbásẹ́dọ̀ amúlùdùn káàkiri ibi mẹ́rin àgbáńlá ayé, wípé kí n máa ṣojú wọn. Bó ṣe bí sọ̀rọ̀ yìí ṣe jẹ́ nù.
Tó ọpẹ́ ní fọ́lọ́hun ìyá mi, níbi tí ó ti ń bá yín bọ̀ àti ibi tó bá yín dé, níbi tí ó sì tún mú yín lọ. Mo mọ̀ pé ibi tó dé dúró kò ní takú síbẹ̀ lógo Ọlọ́run, yóò tún máa tẹ̀síwájú ní lágbára lọ́dọ̀ Ọlọ́run láṣẹ Èdùmàrè.
Àmín.
Tó gbogbo yín tẹ̀m̀bẹ̀ lórí ètò ni mò ń kí àlejò wa lórí ètò lónìí, àwọn náà ni ìyá wa Tessy Show láti ìlú Amẹ́ríkà. Àwọn náà lẹ ti ń gbóhùn wọn yìí tí a ti jọ ń fomi jomi tó ro ọ̀rọ̀ tí a ti tó sì ń fa kò mú òkun ẹ̀ tí ń fà jáde, tí ń nà fẹ́lẹ́fẹ́lẹ́ dáadáa. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa ní orí ètò. Karim Saheed Adua nígbà, mo kí yín, ẹ ṣeun ṣeun, àdúpẹ́. Oríọlá ọlọ́sọ̀ ọbronx bàbá mi, mo kí yín o, ẹ ṣeun ṣeun. Èyí tó wá gbé wa, èyí tó gbé yín wá sórí ètò lónìí, wọ́n ní ká lọ bẹ̀ gan, ká wá lọ síbẹ̀ gan sàn-án. Òun náà ni ti àwo tẹ́ ẹ ṣe jáde yìí. Ọ̀rọ̀ àwo tẹ́ ẹ ṣe jáde ìyá mi, bó o ló ti jẹ́ àwo tẹ́ ẹ pè ní àṣà wa yìí, bó o ní àwo yìí, bó o ló ṣe bẹ̀rẹ̀ títí tí tó fi dé ibi tó dé, tó fi di pé ó jáde báyìí.
Ọjà olóòtú, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ó ní ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, nítorí pé tí ò bá sí Ọlọ́run ní àtiwá, kí ni àwa ẹ̀dá lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Mo jókòó, mo rò ó pé ìlú òyìnbó tí a wà yìí, tí a bá wò ó, mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé Yíbò ni wọ́n. Ẹ lè rí Yíbò kó sọ èdè òyìnbó sọmọ, Yíbò ni ó sọ.
Wàláyé, àwọn tìlú yìí gan láwọn Íńdíà, gbogbo wọn ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni ìyá mi. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé India ni wọ́n. Èdè wọn ni wọ́n sọ sáwọn ọmọ wọn. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé Latino, àwọn kòkó yìí là ń pè bẹ́ẹ̀, Ẹ̀sàyàn, àwọn nǹkan tó ń sọ sáwọn ọmọ wọn ni. Ṣé wọ́n rí i, ó ṣe gbogbo àwa Yorùbá o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n àwọn Yorùbá wa kọ́ wà tó jẹ́ pé èdè èbó ni wọ́n mọ̀ sọ fún ọmọ sí àwọn ọmọ wọn. Wọ́n mọ̀ sọ pé vernacular vernacular òun ni èdè wa. Òun ló wá fún mi wò ó pé tá a bá wo ìlú Nàìjíríà kan tí mo lọ, àwọn Yorùbá wọn gbà míì, èdè èbó náà máa ń sọ fún àwọn ọmọ wọn máa sọ. Ẹ má gbàgbé pé Yorùbá yìí orírun wa ni, ibẹ̀ ni wọ́n bí wa sí.
Bẹ́ẹ̀ni.
Èmi máa ń sọ pé àsìkò tó yẹ kí n lọ léèwé ní tíṣà fún, èmi ò gbé èbó.
Àbí?
Yorùbá ni mo gbọ́. Ṣùgbọ́n ní pẹ̀pẹ̀ tí wọ́n bá fi Yorùbá yìí sọ̀rọ̀ fún wa níléèwé, wọ́n bá wá sọ òyìnbó, yóò yé wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ayé ti dayé àlàjú, àfẹ́ sọ Yorùbá, ọ̀pọ̀ tó Yorùbá kọ́tọ̀ fọmọ Yorùbá lòun, kí ló dé? Òun ló bí eléyìí tí mo ní èmi Abọ́sẹ̀dé, èmi ò ní fọwọ́ sí júwe ilẹ̀ bàbá mi nítorí pé ọmọ Yorùbá lèmi. Òun ni mo ṣe sọ pé àṣà wa, èdè wa, tiwantiwa lélẹ́yìí, a gbọ́dọ̀ gbé lárugẹ ní gbogbo ibikíbi tí n bá ti ń dáṣẹ̀ mi wọ̀. Òun ló bí àṣà Yorùbá
tẹ̀ fi gbé jáde yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwo yìí ti jáde báyìí, àmọ́ ó kù ká kó jáde gẹ́gẹ́ bí ọmọ ọjọ́ 8. Ọjọ́ wo gan làwo yìí, ọjọ́ wo gan là á kó àwo yìí jáde, àti pé níbo ni ó ti wáyé, àti aago mélòó ni ó ṣẹlẹ̀, fún àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wá lórí ètò kí wọ́n kọ́kọ́ gbọ́ látẹnu yín náà kó tó di pé ń gbé jíngù rẹ̀ tí ń gbé jáde síta fáwọn èèyàn wa kí wọ́n gbọ́.
Ẹ ṣé olóòtú. Àṣà Yorùbá, ẹ jẹ́ kí n kọ́ fi àsìkò yìí kí n kọ́ fi rọ àwọn èèyàn wa kí n tó sọ bí tí ó ti jáde. Mo rọ gbogbo àwọn èèyàn wa tí a jọ wà nílùú òyìnbó, pàápàá jùlọ Ẹ̀yin ti London àti Ireland. Ó fẹ́ kí ẹ pàdé mi, kí ẹ pàdé Ìyá Ìbàdàn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyá Ìbàdàn ni mo pè é.
Bẹ́ẹ̀ ni, live and direct.
Pátápátá. Bẹ́ẹ̀ ni.
Olólùfẹ́ ìbílẹ̀ rédíò pátá náà là ń pè yín.
Pátápátá, àti Yíbò ní o, àti Yorùbá ní o, àti gbogbo yín pátápátá ni mo pè yí pé ẹ wá bá wa kó jáde. Ọmọ yín lèmi jẹ́ o, kò sí nǹkan tí mo mọ̀ ọ́ láìsí ẹ̀yin kò sí Abọ́sẹ̀dé.
Lẹ́yìn kẹ́ ẹ yí táyà.
Ah, kí lọmọdé mọ̀, ìyá mi? Bẹ́ẹ̀ ni, kí lọmọdé mi mọ̀? Ó dá àṣà Yorùbá yóò máa wáyé ní ọjọ́ 25, on the 25th oṣù tí a wà yẹn, Jímọ̀ tá a wà yìí gangan gangan náà
Jímọ̀ ọ̀sẹ̀ yìí, Jímọ̀ ọ̀sẹ̀ yìí gangan.
Bẹ́ẹ̀ ni, ní Lucky Restaurant and Bar. Àwọn èèyàn máa ń pè ní Jìgúdù, Jìgúdù tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ nìyẹn. Ó wà ní Kingsland Road, number 323, E8 4DL, ìyẹn ní East London. Ibi tí ó ti mọ̀ wáyé nìyẹn.
Tó ó náà lẹ ti ń gbọ́ látẹnu ìyá mi. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyá Àbàdàn pátápátá, òun náà lẹ ń gbọ́ yìí nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, ẹ̀yin ti London, gbogbo ẹ̀yin ti Dublin, ó náà là ń fàsìkò yìí pè yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì lè wá láti Amẹ́ríkà náà, déédéé náà ni, kò sí ní tó fi ń ṣèyàn. Bó sì jẹ́ láti Nàìjíríà náà lẹ bá ti fẹ́ wá, kódà inú wa ó dùn láti gba gbogbo yín lálejò. Ìyẹn ní ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ yìí, ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ yìí, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2018 tàwa, ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ yìí ni Jímọ̀ tí ń bọ̀ tí ń kàlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n yìí, òun náà ni a kó ábọ̀mù àṣà wa là á kó jáde bí ọmọ ọjọ́ 8 àti fún un ló kọ́ o. Àmọ́ àwa fẹ́ ṣe súná rẹ̀. Ẹ mọ̀ pé bẹ́yàn bá bímọ, bẹ́yàn bá báwọn àfáà àbí pásọ̀ bá sọmọ ló kọ tán, fàájì ó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ tá a ṣẹ̀ mọ́ wá ṣe súná ẹ̀. Òun náà la fẹ́ ṣe fún yìí ní ọjọ́ Jímọ̀ yìí. Gbogbo yín pátápátá òun náà ni à ń pè. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lára ìpolówó àṣà wa yìí, ìpolówó ìtàfẹ́ kó jáde. Mọ́ ń bọ̀ náà.
Àṣà Yorùbá, àṣà Yorùbá, ọgbọ́n Yorùbá pọ̀, ìmọ̀ Yorùbá ọ̀kú kéré. Ẹ̀yin lọ́sẹ̀ yẹ kí gbogbo akáparapọ̀ kágbàsà bàbá tiwa lárugẹ. Èèyàn ò ní gbogbogbò kọ́mọ́mọ́lé bàbá rẹ̀ kì sọ̀rọ̀ jùdí àwọn oko èdè ni mo ń pè é. Àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun pẹ̀lú Ọbọ̀sẹ̀dé Àyọ̀ká tẹ́síṣù ọmọ bàbá ọlọ́pàá, ọba obìnrin olùṣètò yìí agbáṣàga ni. Ẹ dákun, ẹ pàdé wa ó ti ọdún ayẹyẹ ìfilọ́lẹ̀ tí lọ́ọ̀kì àwọn orin tuntun àṣà Yorùbá tí ó wáyé o. Nílùú London ló ti wáyé ní Lekki Restaurant and Bar, Kingsland Road, number 323, East London, níjọ́ Jímọ̀, ọjọ́ Friday, lọ́jọ́ 25, 2018 ọdún táwa yìí yọ bẹ̀rẹ̀ látago 7 7 alẹ́ títí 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 tilẹ̀ ọ̀fi mọ́ni kedere. Ẹ̀pàdé Abọ́sẹ̀dé olórí ire ọmọ ni ẹ̀yọ̀ká ẹsẹ̀ mẹ́láyà fíà olórí ire ọmọ ambassador fọ́dọ̀ amúlùdùn FM 99.1 tọ́kalẹ̀ símọ́nìwá nílẹ̀ Ìbàdàn. Ìyálódé amúlùdùn náà ní olórí ire ọmọ. Àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun.
Lára àwọn jíngù wa náà ní.
Irọ́ lẹ̀ ń pa, Yorùbá ò lè parun. Èké lẹ̀ ń ṣe, Yorùbá ò lè parun. Tó kọ́ wọn aláṣàmọ́jàṣànù ká lè rí mú yangàn lọ́jọ́ ẹ̀yẹ. Pẹ̀lú ohun yìí lèmi Ọ̀làdàpọ̀lá ọmọọba ògo ni mo fi ń kí yín tí mo sì fi ń pè yín síbi àkójáde àwo orin tuntun Yèyé Agbáṣàga Ìyálòde Amúlòdùn Tẹ́síṣò ọmọ bàbá ọlọ́pàá Àbọ̀sẹ̀dé ni mò ń sọ o, èyí tí ó wáyé ní ọjọ́ Jímọ̀, Friday 25/5/2018, ká ṣe àkójáde àṣà Yorùbá, Yorùbá kan Lekki Restaurant and Bar, Kingsland Road ní ìlú London ni ó ti wáyé. Kingsland Road ní ìlú London ni ó ti wáyé. Orí adé ọjọ́ náà ní Ọba Ọlálékan Saheed Orí ló bá mi ṣe. Olùgbàlejò ní Ọ̀gbẹ́ni Fẹ́mi Ọ̀ṣọ́ tí gbogbo wa mọ̀ sí Ṣúgà, tí ìyàwó wọn Bọ́sì Ọ̀ṣọ́ ìbàdí àná náà wà ń kalẹ̀. London là ń lọ, ọmọọba ògo ẹ̀jẹ̀ àjọ pàdé ń bẹ̀, èmi náà wà ń bẹ́ẹ̀. Ìrọ̀lẹ́ ń pa, Yorùbá ò lè parun. Ìrọ̀lẹ́ ń pa, ó parun sí.
Bẹ́ẹ̀ ni, irọ́ nápa, Yorùbá ò lè parun. Ó náà lẹ ti gbọ́ yìí lára àwọn ìpolówó wa náà rèé fún ọjọ́ yìí. Ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, òun náà lákòó àwo àṣà Yorùbá náà lákòó jáde pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Tẹ́sí Show, Abọ́sẹ̀dé ọmọ bàbá ọlọ́pàá. Àwọn náà lẹ ti ń gbóhùn wọn látàárọ̀ tájíjọ́ fomijomi sọ̀rọ̀ ọ̀rọ̀ tá ń fikùn lukùn tí ẹ sì ti ń ṣàlàyé gbogbo ẹ̀ fún wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ọjọ́ Jímọ̀ yìí ni o, ọjọ́ Jímọ̀ yìí, ọjọ́ Jímọ̀ yìí náà ni ó wáyé. Gbogbo tẹlẹ́rú tẹlẹ́mù pátápátá náà la mọ̀ ń pè wípé ká ẹ̀tú yẹ́yá, ká ẹ̀tú yàyà. Nǹkan wa leléyìí, nǹkan wa ò sì gbọdọ̀ bàjẹ́. Tiwantiwa leléyìí, tí a leléyìí, ẹ̀jẹ̀ àjọ pàwọ́pọ̀ kájọ gbé lárugẹ. Àṣà Yorùbá àṣà wa ni. Bá a bá rọmọ wa tí ń gbàṣà Yorùbá ga, títí mú ọ̀rọ̀ Yorùbá ti mú lọ́kùnkúndùn, ẹjẹ́ tún yẹ́yẹ́ ká tún yàyà, ẹ̀jẹ̀ gbárùkù tí kájọ ṣe. Wọn náà gbàjọ wọn là fi sọ̀yà, òtútù ọwọ́ kan kò gbẹ́rù dérí. Ẹ jẹ́ kájọ gbárùkù, kájọ gbárùkù tí ìyá wa Tẹ́sí Show ní ọjọ́ Jímọ̀ yìí. Ọjọ́ Jímọ̀ yìí ni o, láti aago 7 ní ó wáyé. Òun náà lè tó ti bẹ̀rẹ̀ on the 25 May 2018, ká tún sọ lélẹ̀ èbó torí àwọn tí alákọ̀wé. Ọjọ́ 25 nínú oṣù karùn-ún ọdún 2018 tàwa náà ni ó wáyé. Aago 7 alẹ́ ní no African time. Ẹ dákun, aago 7 alẹ́ ní ó bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ, ní rẹkutu ní àti ní rẹgẹdẹ fín yóò bẹ̀rẹ̀ ní tí gbogbo ẹ̀ tí ó ti mọ̀ kún mú bí ìdodo ẹ̀fọn. Níbo ní ètò wá wáyé tá a ti máa gbà yín lálejò? Lekki Restaurant and Bar, tí gbogbo ayé ti mọ̀ tẹ́lẹ̀ ní Jìgúdù, tí wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọbẹ̀ náà ni ó ti wáyé o ní Kingsland Road, ní gbogbo àná la mọ̀ Kingsland Road ní Dustin. Níbẹ̀ ni ó ti wáyé ní ọjọ́ 25 oṣù tá a wà yìí ní agbára Ọlọ́run. Postcode wa òní E8 4DL, E for elephant, 8 4 D for dog and L for Lima. Níbẹ̀ náà ni ó ti wáyé. Ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń bọ̀, ẹ bóyá ẹ̀yin ọ̀mọ̀nà ni àbẹ́tẹ̀ tí mo pé bò lẹ́tì débẹ̀, ẹ lè pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07932233896. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí, ó ṣeé ṣe kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ máa mú tákàdá àti kálámù yín. 07932233896. Òun náà lẹ lè pè sí. Ẹ sì lè pè mí Ìyá Àbàdàn náà. Ẹ lè pè mí Ìyá Àbàdàn. Ẹ lè pè wá sórí studio number wa 07459353799. Bẹ́yìn bá ń wọ̀nà bẹ́ẹ̀ ṣe débẹ̀, tàbí ẹ ní àwọn ìbéèrè kan tí ẹ fẹ́ béèrè pé bóò lọ́jọ́ náà ó ti rí, bóò ní gbogbo ẹ̀ ó ti rí, ẹ lè pe nọ́mbà yìí tàbí kẹ́ pè sí iléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò. Àdá yín lò. Ẹ má jẹ́ wọ́n ròyìn ẹ̀ fún yín. Nǹkan tó bá dáa bá, ẹ má jẹ́ wọ́n máa gbẹ̀yìn ẹ̀, kán máa gbẹ̀yìn wa, kán máa gbé kọjá. Ẹ jẹ́ á múra dáadáa, ká múra àṣà wa, ẹ ká mú gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ máa dán, kójú ọmọ sọ̀rọ̀ gèlè wa báyìí kó dúró. Bó bá jábẹ tí ajálẹ̀ yìí bá fẹ́ dé ni, bó jẹ́ ẹ bó sì jẹ́ kọjú sọ́kọ kẹ̀yìn sálẹ̀ ní gbogbo ẹ̀ gbẹ́lá kí gbogbo òsà ti rí kó ti ṣe rẹ́gí lọ́jọ́ náà, torí pé àṣà wa ni, kò sí gbọ́dọ̀ bàjẹ́, a gbọ́dọ̀ gbé lárugẹ torí pé tiwa leléyìí o, kò sì gbọ́dọ̀ bàjẹ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run kò ní í bàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo yín pátápátá náà là ń pè. Ẹ tó bá ti yá, àá fi àpèjúwe pósítà wa, àá fi sí orí Facebook wa fún àǹfààní gbogbo èèyàn olólùfẹ́ iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò, gbogbo èèyàn olólùfẹ́ Ìyá Àbàdàn tí ẹ bá fẹ́ wá lọ́jọ́ náà. Ẹ jẹ́ gbogbo owó jọ gbárùkù, kájọ pawọ́pọ̀, kájọ gbé lárugẹ. Nǹkan wa lélẹ́yìí. Ẹ wọ́n náà mọ ẹni òṣìṣẹ́ níbẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, tiwantiwa náà lélẹ́yìí, ẹ̀já gbé lárugẹ. Ọjọ́ náà yóò sì dùn, yóò lárinrin pẹ̀lú ògùn Ọlọ́run ọba. Bàbá mi Orí Ọlá Ọlọ́tọ̀ ọbọ̀, wọ́n ní well done kún ẹ̀ṣẹ̀, mo dúpẹ́ bàbá mi, mo kí yín lórí ètò. Ìyá mi, ọjọ́ náà bóò ni ó ti rí, bóò lọ́jọ́ náà ó ti rí?
Ọjọ́ náà yóò dùn, yóò lárin, nítorí pé ọ̀fẹ́ ni, kò sí tíkẹ́ẹ̀tì ẹ̀ fowó wọlé o, ọ̀fẹ́ ni.
Wọ́n lẹ̀ fowó wọlé, ọ̀fẹ́ ló bá dé ọkẹ́ mọ́mọ́ rò pé ẹ ṣẹ̀ṣẹ̀ ra tíkẹ́ẹ̀tì, ẹ ṣẹ̀ṣẹ̀ ra gbá o.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí wọ́n jẹ́ ká jọ ṣe, nítorí pé láìsí ẹ̀yin kò sí èmi bí mo ṣe ń sọ.
Orí adé ọjọ́ náà ni ọba bá mi Saheed orí ló bá mi ṣe.
Pé bàbá mi Saheed Ọlámilékan Ibrahim orí ló bá mi ṣe wà. Àwọn ni wọ́n wà níkàlẹ̀ ńjọ́ náà gẹ́gẹ́ bí bàbá ọjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyá Ìbàdàn ni yóò sì mọ̀ ṣe Amúgbálẹ́gbẹ̀ẹ́ ní Mike bọ́ọ̀lù ṣe sọ.
Ọlọ́run. Ìyá Ìbàdàn ni ọgbà, Ìyá Ìbàdàn ni ọgbà microphone níjọ́ náà tí ọmọ wa dá yín nínú. Ìyá Ìbàdàn ni ó mú microphone dání, Ìyá Ìbàdàn náà lẹ́mísí ọjọ́ náà. Torí ẹ̀yin tèmi náà kò tì mí o, ẹ̀jẹ̀ àjọṣe nǹkan wa lélẹ̀, ẹ̀jẹ̀ àjọṣe táwọn dábí ẹnu táwọn rò bí òwe tí gbogbo ọmọ tí ọmọ kún mú un báyìí tí gbogbo ọmọ dùn mìíràn gidi báyìí náà ní lágbára lọ́dọ̀.
Oúnjẹ wà, gbogbo ẹ̀ wà, ìrọ̀rùn ló bá dé.
Ìrọ̀rùn ló bá dé jẹ́ra, àní fowó róúnjẹ, àṣì ní fowó rọtí.
Rárá, ìrọ̀rùn ló bá dé.
Tọ́lá àwọn èèyàn lè máa rọ bá a ṣe ti ń sọ Lẹ́kì restaurant kan ti mọ ẹlòmíì ó ti mọ gbèsè rò lé, yóò ti mú báírù àti ìwé pé owó aláta, owó onírú, owó oníyọ̀, kí wọ́n á yọ owó kìíní, yóò ti máa fi gègé lé wọn ní ẹ mọ̀ wulẹ̀ ṣèyọnu o, ẹ mọ̀ ṣèyọnu, ẹ mọ̀ ṣèyọnu. Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé wà láì ìrọ̀rùn la bá ń gbà tá a dáyé, ìrọ̀rùn náà la sì tún wà bẹ́ẹ̀ báyìí. Tó ẹ ṣeun ìyá mi, ó dàná ti ṣàlàyé bọ́jọ́ òun ó ṣe rí. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ lówó wọlé, ẹ wọlé, ẹ jẹun, ẹ mu, ẹ gbádùn ara yín. Tí yín ni pé ẹ ṣàwà bá wa lọ́ọ̀ṣì, ẹ wá bá wa lọ́ọ̀ṣì àwo yìí kí gbogbo wa ká lọ mọ́ gbọ́ nílé, káràfẹ́ ara káràfẹ́ bí wa, kí gbogbo àṣà Yorùbá ẹ kó lè mọ dùn. Bàbá mi ọba Saheed wọ́n ní ìyá Àbàdàn, I trust you. Àbí ẹ ṣeun oje bàbá mi. Orí alálọ́tọ̀ ọ̀bùrọ̀ wọn ní olórí, you are the best. Ẹ ṣé, mo dúpẹ́ fún mi Kọ́mọláfẹ́, ìyá mi fún mi Kọ́mọláfẹ́, à ń pè yín o síbi lọ́ńchì wa lọ́jọ́ Friday yìí. Tí n bá ti ṣetán lórí ètò, ń send ẹ̀ sí yín personally ní personally màá send ẹ̀ sí yín. Ọjọ́ Jímọ̀ yìí ẹ wá gbọ́dọ̀ bá wa gbé àṣà wa, ẹ wá bá wa gbé lárugẹ látọwọ́ ìyá wa Tẹ́sí Show. Ìyá mi fún mi Kọ́mọláfẹ́, àwọn tèmi nu, àwọn tèmi gidi gangan gangan gidi. Ń send ẹ̀ sí yín, àjọṣe náà ni lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ìyá mi, kẹ́ tó máa lọ lórí ètò, bóyá tún ní nǹkan méjì mẹ́ta tẹ́ tó fẹ́ sọ fáwọn èèyàn wa nílé. Ọjọ́ yìí ó ti dáa, Ọlọ́run ti lọ́wọ́ sí i, ó ti dùn, ó ti lárinrin, ó yẹ kó o sì yẹ mọ́ pẹ̀lú ògo Ọlọ́run, lágbára lọ́dọ̀ Ọlọ́run. Bóyá tún ní nǹkan kan méjì tẹ́ tó fẹ́ sọ lórí ètò fáwọn èèyàn wa kí n tó mọ yọ̀ǹda yín.
Mo dúpẹ́ pọ̀ ní ọwọ́ yín, bákan náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ ìbílẹ̀ rédíò káàkiri orígun mẹ́rin àgbáláyé. Láfíàmù yóò ní di ọ.
Àmín.
Ojú tẹ̀sí fún owó ìbílẹ̀ rédíò, ojú náà ò ní fọ́, òdòdó tí ọmọ náwó lé lórí.
Àmín. Àmín.
A ó mọ oore tí gbogbo yín ní ọjọ́ Jímọ̀, on the 25 oṣù tí a wà yìí, ní ọ̀sẹ̀ tí a wà yìí gangan gangan.
Bẹ́ẹ̀ni, ọ̀sẹ̀ yìí gangan ni o, ọ̀sẹ̀ yìí gangan ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ yìí gangan ni lọ́jọ́ Jímọ̀ láti aago 7 alẹ́. Ẹ má ròyìn pé àwọn kan máa ṣe pé àwọn wà ń tán ní à tẹ́ ẹ bá kẹ́ ẹ tẹ́ bá tẹ̀ sí lọ tó ká sámú ni ẹ sì nù lọ́dọ̀ ẹ̀yẹ ṣáà máa bọ̀.
N tí wọ́n fi ṣúnu gan, ìrọ̀rùn ni ó tún bá dé. Ẹ dákun, kí la wá ń bá ká mọ́, kí là ń bá ká?
Àbí
Pé ká gbàwẹ̀ tó lé wa ká wá sínú.
Bẹ́ẹ̀ ni, àṣà wa leléyìí, nítorí pé ibi tí yóò bá ń lọ, gbogbo wa pátápátá a gbọ́dọ̀ jọ mójútó ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí àwọn orin yìí, òun ló sọ nípa àṣà àti ìṣe wa. Ẹ̀ṣà wà ń bẹ̀, oríkì wà ń bẹ̀, orin ìbílẹ̀ wà ń bẹ̀, ìmọ̀ràn wà ń bẹ̀. Kì í ṣe òróró bá ń jó, kò ń ṣe fújì rárá o. Tiwantiwa leléyìí, ẹ jẹ́ ká jọ ṣe. Lápọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ibi tí àwọn èèyàn bá ti ń bọ̀, wọ́n ní àgbélébáre, àrìnàkò, àkọyà ibi Ayọ̀ tó bá sílé yín sínú ọ̀fẹ́ ti bá.
Àmín. Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo yìí tẹ̀lé tí òun pé Abọ́sẹ̀dé mo fẹ́ mọ̀ ẹ́, Abọ́sẹ̀dé mo fẹ́ rí
Pé ẹni tí ẹ̀ ń dún lórí rédíò wọn a gbọ́dọ̀ rí lójú.
Bẹ́ẹ̀ ni, ẹ rí mi lábàǹdà rẹ sí mi. Tí mo bá ya ìyá àbàdàn ya fọ́tò báyìí, tí ìjókòó sí ẹ̀rù mọ́ orí gèlè mi.
Tí ọmọ kan wáyà.
Bẹ́ẹ̀ ni.
Tó lágbára.
Dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yìí o. Ẹ ṣeun gan ni, ojú òní sì wà.
Ẹ ṣeun ìyá mi, lágbára. Ẹ tún bá ń sọ àdírẹ́sì lẹ́ẹ̀kan sí i kẹ́ ẹ tó mọ́ ọ lọ. Àwa náà ó gbé síta ńgbà bá ṣetán.
Lẹ́kìn Restaurant and Bar, Kingsland Road, number 323 E8 4DL. Tó pọ̀ ní àwọn tó jẹ́ pé bóyá ọ̀nà wọn ṣìnà àbí wọn ọ̀mọ̀nà, 079 322 33 896, 079 322 33 896. Lekki Restaurant and Bar ni o, ní Kingsland Road. Ẹ jẹ́ ká jọ pàdé, gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ọmọdé mi ní o, ẹ bá mi ṣe o.
Ó ti ṣe é ṣe, ìyá mi.
Mo dúpẹ́ púpọ̀.
Ẹ ṣeun ṣeun, ìyá mi Tẹ́sí Show. Ẹ ṣeun, ẹ ní sọ̀rọ̀ tán lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ẹ láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè, ẹ ní dẹni ẹ̀yìn o. Ẹ ti mọ̀ wí, ẹ mọ̀ wí, Ọlọ́run ní jẹ́ gbé débà yín lágbára ṣe. Àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo apáta náà lájọṣe délé ológo lágbára àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti ń bẹ nígun mẹ́rin àgbáláyé. Ẹ ṣeun ṣeun, ìyá mi, ẹ jẹ́ mọ́ yọ̀ǹda yín lágbára Ọlọ́run. Ọjọ́ Jímọ̀ ẹ àmọ́ fi pàdé, àmọ́ pàdé ń bẹ pẹ̀lú ògo Ọlọ́run. Àṣà Yorùbá àkójáde ńjọ́ náà, ó ti ládùn, ó ti lárinrin ní Kingsland Road. Níbẹ̀ náà ni ó ti wáyé ní Lekki Restaurant and Bar. Níbẹ̀ ni ó ti wáyé ní orí Kingsland Road ní E8 4DL, E8 4DL. Níbẹ̀ náà ni ó ti wáyé. Aago 7 alẹ́ náà ni ètò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àwọn bàbá wa wọ́n wà kalẹ̀ ńjọ́ náà. Kábíyèsí Ọba Saheed Ibrahim Ọlámilẹ́kan orí ló bá mi ṣe wà àdùfẹ́, wọ́n ń bẹ́ ń kalẹ̀ ńjọ́ náà tí wọ́n tí táwọn wò wọ́n rekete báyìí àti Tẹ́sí Show. Èmi ìyá Àbàdàn gan, ẹ bá mi ń bẹ̀ ní rabaji gan tá a mọ̀ dá yín lára yá pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Àwọn ẹ̀rọ tẹ̀lé pè sí òun náà ní 07932233989 6, 07932323389 6. Òun náà lẹ lè pè sí. Bóyá wá fẹ́ ìbéèrè kan tàbí ìwádìí kan, ẹ lè pe iléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò náà lórí 07459353799. Gbogbo yín náà lẹ ti mọ̀ á pè yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, á mọ̀ retí yín ní ọjọ́ náà pẹ̀lú ògbọ́n. Ọjọ́ Jímọ̀ yìí ni Jímọ̀ tí ń kàlẹ̀kùn gbọ̀ngbọ̀n ọ̀sẹ̀ tá a wà yìí, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2018, on the 25th of May 2018 náà ni ó wáyé. A máa retí gbogbo yín, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, a máa retí yín lọ́jọ́ náà. Ọmọdé, àgbàlagbà ni, lágbára Ọlọ́run á rí yín. Ẹ ṣeun ṣeun, ìyá mi Tẹ́sì, ẹ ṣeun, mo dúpẹ́ o. A máa rí yín, a máa rí yín bá. Ọjọ́ Jímọ̀ a máa pàdé pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́. Ẹ bá ń kí gbogbo ilé, ẹ bá ń dágbére fún gbogbo àwọn èèyàn lórí ètò kẹ́ tó mọ̀ lọ.
Tó ẹ̀yin èèyàn wa nílé, ẹ mo tún kí yín lẹ́ẹ̀kan sí ọ. Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa, ẹ bá wa sọ fún àwọn ọ̀rẹ́ yín. Àṣà Yorùbá lélẹ́yìí, tiwantiwa ni. Ẹ jẹ́ ká jọ pàdé lẹ́ẹ̀kan sí i. Olóòtú, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i.
Ṣeun ṣeun.
Yóò máa ju yín ṣe o.
Àmín.
Ẹ ayé ò ní kọ òun.
Àmín àṣẹ.
Òkè lẹ́mọ̀ọ́ lọ.
Àmín àṣẹ.
Ìbílẹ̀ rédíò, ẹ lágbára náà, iwájú iwájú ìlọ́pọ̀ tí yóò mọ̀ ọ́ sí.
Àmín.
Bá mi orí adé Ọlálẹ́kan, mo kí wọn o.
Ẹ ṣeun.
Ẹ àwọn tó dẹ̀ máa gbà mí lálejò, Sọlọmọ ọ̀nà ọ̀ṣọ́ tí gbogbo èèyàn mọ̀ sí Ṣúgà nílùú London, mo dúpẹ́ pọ̀ lọ pẹ̀lú ìyàwó wọn ìbàdí àná. Ojú òní yín tí o, ojú òní tẹ̀yìn kọ̀ọ̀kan wa. Gbogbo àti àdèmájọ pàdé mẹ́ta máa jọ ṣe lágbọ́rọ̀ náà, òkè òkè ní gbogbo ó máa lọ.
Àmín àṣẹ.
Ayọ̀ ni ọ̀rọ̀ wa yóò máa já sí, a ò ní rí bànújẹ́. Ọdún yìí, ayọ̀ àtàláfíà tàbí bẹ̀rẹ̀ náà láti parí ọ̀. Àbọ̀tẹ̀dé yín náà rèé. Ọlọ́run kó sọ àtẹ̀yìn ọjọ́ náà.
Àmín.
Ire o.
Ire kàbìtì. Ẹ ṣeun ṣe, ìyá mi, àmọ́ pàdé, ọ̀dàbọ̀ náà. Tó ohun ìyá mi Tẹ́sí Show náà lẹ ti gbọ́ yìí. Ọjọ́ Jímọ̀ àmọ́ pàdé. Ẹ ṣe ń ṣe gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ darapọ̀ mọ́ lórí ètò lónìí tá a jọ tukọ̀ ètò tòní lábala àṣà wa, níbi tá a ti gbàyà wa ní àlejò, torí pé àṣà wa òun náà ni àfẹ́ kó jáde ní ọjọ́ Jímọ̀ yìí. Ẹ ṣe ń ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá ń jẹ́ náà, ẹ ṣeun, ẹ kú àìbínú. Ẹ bàbá mi Ọba Saheed, wọ́n ní ìyá Àbàdàn, your today's colour combination is number one. Ó ga jù, abẹ́rẹ́ nǹkan bàbá mi tó ọ̀pẹ́ ní fọ́lọ́hún. Ẹ ṣe ń ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá ń jẹ́ náà, ẹ ṣeun, ẹ kú àìbínú. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfòànà fún náà ní ọ̀jẹ́. Ẹ it is fully makeover, ẹ ṣé, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Àmọ́ lọ lónìí, á ti padà níjọ́ 8 pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Ẹ dákun, ẹ má jẹ́ á gbàgbé ẹ ọjọ́ Jímọ̀, ẹ̀já padà níjọ́ náà. Ìyá mi fún mi Kọ́mọláfẹ́, n ó ju àtẹ̀jíṣẹ́ náà sí yín. Ẹ dákun, ẹ̀já ìjọba wọn gbé lárugẹ. Láti orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni wọ́n ti ń bọ̀ lágbára Ọlọ́run. Àṣà Yorùbá náà ni wọ́n fẹ́ kó jáde ńbẹ̀, àwo tí wọ́n ṣe, mo mọ̀ pé lágbára Ọlọ́run, ohun rere yóò kángun sọ́dọ̀ wa náà. Àmọ́ lọ lónìí, á tún padà níjọ́ 8 lágbára ṣe. Àwa náà lámọ̀ wá, ẹ̀yin náà lámọ̀ bá. Ojú tẹ fi ń wò wá òní fọ́bẹ̀, létí tẹ fi ń gbọ́ wá òní di kò ní lè tẹ̀ ń náwó sí lóògùn Ọlọ́wọ́n Ọba. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ìyá Àbàdàn yín náà rèé.
Ìyá Ìbàdàn yín authentic, Ìyá Ìbàdàn yín broadcaster, wọ́n là lóní presenter yín rèé, asọ̀rọ̀ tẹ̀fẹ̀ tìmọ̀ràn ọ̀yájú ọmọ yín rèé ti mọ̀ pàṣíwájú ń bàbá ajímọ̀tàn rẹ̀ jẹ́ wọn fún gbogbo ikọ̀ náà ní kíyín wípé a máa pàdé ńjọ́ mẹ́jọ pẹ̀lú ògùn Ọlọ́wọ́n Ọba. Ojú tẹ fún wò wá òní fún etí tẹ fi ń gbọ́ wá òní di ẹni títí ẹ ti jóná kò ní kó ná mọ́ tíya a ní gbélé gbọ́fà, a sì ní gbélé fọrùn lọ lóògùn Ọlọ́wọ́n Ọba. A tún padà níjọ́ mẹ́jọ lórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀, pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àjọkẹ́ Àdé lèmi jẹ́, èmi lọ́mọ àgàn bèlé, ọmọ àgàn òbí dúdú ẹ̀gún létí eyín ọ̀bọ kàrẹ́ iyán funfun ọkà bára mi ní jọ̀jọ̀. Èmi lọmọ tápàlẹ́ ìpòtò, ọmọ ẹranko yáyò, ọmọ ẹkùn tó fi torí torí, ọmọ ẹkùn tó fi tùrùtùrù, ọmọ ẹkùn tó fi ti gbogbo ara ti gbogbo ara lókè Ìbàdàn, nílé Olúyọ̀lé, nílé ìyá, nílé bàbá tó bí ńlọmọ. Ìbàdàn májàmájà ti kára wájú lẹ́rú. Èmi lọmọ jẹ̀gbẹ́jẹ̀gbẹ́ àwọn àfikàrà ń fọ́rí mu ìlú àìná, ìlú Òjó, ìlú Àjàyí, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Èmi lọmọ agẹṣin kólé, ọmọ jẹ̀gbẹ́jẹ̀kára, ọmọ àfikàrà ń fọ́rí, ọmọ àjòrò sùn níbi olè gbẹ́njàre oníhùn àníwọ̀n náà sí àgbẹ̀ bẹ́ẹ̀. Èmi lọmọ wọn lókè Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àgbọ̀ sásámọ́sá, ọmọ àgbọ̀ yàyàmọ́yà. Ìbàdàn bá ní sọ̀rẹ́ àmúni lójú ogun. Èmi lọ́mọ ọ̀bọ̀ṣọ̀kẹ̀mbẹ̀ rebi ìjà òkè Ìbàdàn àtàgé ọlọ́mú òrù yóò gbé a kò ní dẹrù ìyàlẹ́ lórí títí tá a tún fi pàdé ńjọ́ mẹ́jọ. Ẹ dákun, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹjá ṣe jẹ́jẹ́, ẹ̀mọ́jà báyàn já o. Èṣù oníṣe wa kò ní yà lé wa. Ẹ dákun, bẹ́ẹ̀ bá rèṣù tọwọ́ kọ́mú tó tún fi gọ́ọ̀gù ojú, ẹ má fọmú èṣù ṣeré o. Èṣù oníṣe mí kò ní yà lé kó wa gbogbo wa láṣẹ Èdùmàrè lógun Ọlọ́wọ́n Ọba. Títí ijọ́ mẹ́jọ tá a tún fi pàdé, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ire gbogbo kó wá wá rí lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ó dìgbà kan náà, ó dàárọ̀.
Àṣà Yorùbá, àṣà Yorùbá, ọgbọ́n Yorùbá pọ̀, ìmọ̀ Yorùbá ọ̀kú kéré. Ẹ̀yọ́ ṣe yẹ kí gbogbo wa ká parapọ̀ ká gbàṣà bàbá tiwa lárugẹ. Èèyàn ò ní gbogbogbò kọ́ mọ́mọ́ lé bàbá rẹ̀ kì sọ̀rọ̀ dùdú. Àwọn òkèdè ni mo ń pè é, àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun pẹ̀lú Ọgọ́sẹ̀dé Àyọ̀ká Tẹ́síṣù, ọmọ bàbá ọlọ́pàá, ọba obìnrin olùṣètò yìí agbáṣà Gani. Ẹ dákun, ẹ pàdé wa ó ti onílé ayẹyẹ ìfilọ́lẹ̀ tí lọ́ọ̀tì àwọn orin tuntun àṣà Yorùbá tí ó wáyé o. Nílùú London ló ti wáyé, ní Lekki Restaurant and Bar, Kingsland Road, number 323, East London, níjọ́ Jímọ̀, ọjọ́ Friday, lọ́jọ́ 25, 2018 ọdún táwa yìí yọ bẹ̀rẹ̀ látago 7 7 alẹ́ títí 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 tilẹ̀ ọ̀fi mọ́ni kedere. Ẹ̀pàdé Abọ́sẹ̀dé olórí ire ọmọ ni Àyọ̀ká ẹsẹ̀ bẹ̀rẹ̀ àlàáfíà, olórí ire ọmọ, ambassador fúrédìò Amúlùdùn FM 99.1 tọ́kalẹ̀ sí mọ́nàlá nílẹ̀ Ìbàdàn. Ìyálẹ́dọ̀ Amúlùdùn náà ní olórí ire ọmọ, àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun.
Ìbílẹ̀ Rédíò nínú kágbàgàgà kánú ní létí ilé bó ṣe wù ká ṣe pẹ́ lájò tó ìròyìn àkọ́tún mílíkì ayé gbọ́hàn àti ìgbàlódé kánú ní létí àṣà àti ìṣẹ̀lẹ̀ káàró òjíire débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣe bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ Ìbílẹ̀ Rédíò tiwantiwa. Ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ síjọ́ ọmọ ẹlòmíì. Gbogbo ẹ̀yin ọmọ káàró òjíire tó fẹ́ kájẹ́ búgbà rẹ̀ jẹ, máa bọ̀ tààrà níbi Ìbílẹ̀ Rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà. Owó ìdákọ̀mù lọ́sàn láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé. Ìyá Ìbàdàn ẹ̀lẹ́mbẹ̀ wọn, ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà. Elédùà yóò túbọ̀ tí ó lẹ́yìn délẹ̀ ìlérí náà. Tó bá fẹ́ jẹ àǹfààní yìí, kàn sí 07424728743, 07424728743, tàbí studio number 07459353799, 07459353799. Níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí asọ̀rọ̀ gbèsè yìí ní Ìbílẹ̀ Rédíò tiwantiwa táwọn yọ jọ̀ọ́.
Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization.
Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lẹ ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní bẹ̀ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn lọ́lí07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Celebrate the Comforter coming up July 28, 2018.
The Lord is inviting everybody in the world.
Come straight to the name of Jesus Christ. White Garment Churches, you are invited.
I invite all you to